Otasansan Radio and TV.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube. Yes! Otasansan TV.
Lójú ayé bàbá ẹ, wọ́n àwọn ọmọ ń fi hàn wípé tẹ́ ẹ bá lọ tán, tá a máa ṣe lélẹ́yìí tí ó máa jẹ́ pé ìdùnnú àti ìwúrí fún bàbá tí wọ́n wà ní. Eléyìí tó sì fi hàn pé bàbá ti ṣiṣẹ́ ilé ìṣáájú kí á tó lè máa rí nǹkan tó ń dáhùn lára àwọn ọmọ, torí pé wọ́n ti ṣe wàhálà ẹ̀. Tí wọ́n bá fún àwọn ọmọ yìí, tí wọ́n bá kọ́ wọn, kí wọ́n fún wọn lẹ́kọ̀ọ́ eléyìí tó yẹ kóró, wọn ní ronú pé kí wọ́n máa ṣe lè ní ìrántí ọjọ́ ìbí bàbá. Wọ́n lè ṣàpèjọ tí wọ́n ṣàjẹ ọmọ níbẹ̀, àwọn èèyàn lè mutí, wọ́n lè ṣe oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n lè dá sí, tó tún lè dá sí bàbá lọ́rùn. Ṣùgbọ́n legacy kan eléyìí tó ní kó dáa jù, òun náà lélẹ́yìí. Eléyìí sì jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn náà tá a bá wà ní, tí a bá ronú pé ká máa ṣe irú eléyìí, káà náà lọ ká lọ máa ṣe torí pé ọlá àti àǹfààní tó wà bẹ́ẹ̀ kì í ṣe kékeré tí wọ́n máa gbà. Bàbá ń jẹ èrè iṣẹ́ ọwọ́ wọn lójú ayé wọn. Nígbà tí wọ́n bá tún lọ tó, wọ́n tún máa jẹ́ bẹ́ẹ̀ náà ni. Ọlọ́run yóò sì jẹ́ kí wọ́n jẹ́ pẹ́. Ọlọ́run ní jẹ́ ó kúrò lẹ́nu wọn. Eléyìí ó dáa, pàápàá jùlọ láwùjọ tí a wà lénìí. Ẹ̀kọ́ kan ṣoṣo tí ó lè mú wa là láyé bí níkọ̀rọ̀ sàréè àti gbangba àlùkámọ̀ Ọlọ́run Ọba, òun náà ni ẹ̀kọ́ Àlùkùránì. Ẹni tí Ọlọ́run bá tó bá yọ̀ǹda fún wípé kó kẹ́kọ̀ọ́ yìí kó sì yè kúrò, gẹ́gẹ́ bá ṣe ń ráwọn ọmọ tí wọ́n ń ṣèwúrí fún wa yìí. Ṣé súnà náà bí máa ṣe é gbéga ní Oòduà Republic tó fẹ́ gbé kalẹ̀? Torí sìn wọ́n ń pè wá sí ẹbọ, wọ́n kó jẹ́ kóun là á máa lò nísìn ìgbàdí òǹdè àti gbogbo ìfúnpá oríṣiríṣi wípé ká lọ bo ká tó lọ lè rẹ́ ó lè rẹ́sẹ̀ fi múlẹ̀ ní Oòduà Republic. So eléyìí tó fi hàn wá wípé wọ́n gbé wa kúrò ní agbọnrin ẹ̀sìn lọ síbi kèfèrí pọ́nbélé tá a ti kọ̀ sílẹ̀ tipẹ́tipẹ́. So but pẹ̀lú ẹ̀ náà, Ọlọ́run padà ń fi hàn wípé ìtọ̀ kò lè ṣe é fọ ìgbẹ́ kó mọ́ òórùn kan máa lékún òórùn sí ni. A ti ń rí futility nǹkan tí wọ́n ń kó jọ tí wọ́n rò máa fẹ́ lò gẹ́gẹ́ bí irinṣẹ́ ẹ́. Pẹ̀lú ẹ̀ náà, gbogbo tó ń kó làwọn tí ò ní nǹkan kan ni wọ́n pa mọ́lẹ̀ tí wọ́n sì kó lọ, nǹkan ò sì sáwọn tó kù. Ó mì pé asán lórí asán ni. Ẹyọ kan nǹkan ṣoṣo tá a lè dúró tì tí kì í fẹ́lẹ̀ èèyàn títí lọ láéláé, òun náà ni Alukuran. A rí nínú oògùn wọn tí wọ́n lọ kó jọ tí wọ́n hàn Ayata Kùsíù sí wọ́n, Ayata Kùsíù ni wọ́n hàn, ṣùgbọ́n kó lè múra, kó lè mú àwọn èèyàn lójú, kó lè pàtàkì, wọ́n wá so oríṣiríṣi kèrègbè àbí nǹkan kan, ewé ẹyọ, wọ́n wá so mọ́. But agbára Ayata Kùsíù ni wọ́n lò lára aṣọ tí wọ́n mú gbogbo nǹkan tó ń mú sí. But ẹ wo ọ̀nà tó gbà lò, ẹ wo tí wọ́n tó dorí ẹ̀kọ́. So ìdí nìyẹn tó fi jẹ́ pé a nídìí láti kéwú. Gbogbo àwa tá a bá ti fọmọ sílé kéwú, ẹjọ́ ẹjẹ́ àlọ́ fọmọ, because nǹkan kan ṣoṣo tí ó gbà wá lẹ̀ tó bá dọjọ́ iwájú nìyẹn. Yàtọ̀ fún pé nínú sàárè, nǹkan tí ó jẹ́ mọ́lẹ̀ fún wa ń bẹ̀ nìyẹn. Tọ́wọ́lẹ̀ ní gbangba àlùkìyámọ̀ Ọlọ́run Ọba, wọ́n sọ fún wa wípé ẹ tí ó bá kéwú, ọlá tọ́lọ́run máa ṣe fún àwọn òbí tó bá tí ọmọ ẹ̀ bá kéwú tó sì yege níbẹ̀ náà ni pé wọ́n ní wọ́n ó derú òbí bẹ́ẹ̀ ní adé onídẹ̀ tó bá dọjọ́ gbé àlùkìyámọ̀. Ó sì láǹfààní irú ẹni bẹ́ẹ̀ láǹfààní láti mú béèyàn 10 nínú ẹbí ẹ̀ wọ àlùjánnà tọ́lọ̀ máa fún un láǹfààní. Bá a bá ṣiṣẹ́ tó, tá a bá re àwọn ọmọ ẹ̀ nílànà, ó súnmọ́ ká wà nínú àwọn tí ó mú bíṣẹ́ ọwọ́ wa ò tiẹ̀ tó tó lè gbé wa wọ àlùjánnà. Ó lè jẹ́ torí àwọn ọmọ ẹ̀ tí wọ́n bá kéwú lọ́lọ́run fi máa Ṣe sábàbí wọn láti wà ìjà náà. So ẹ̀kọ́ pọ̀ níbẹ̀ dáadáa. Ọmọ tó bá lè kéwú dáadáa kò ní síwà, yóò mọ kí ló tọ́ àti kí ló yẹ láti ṣe láwùjọ. Kò ní jọ, kò ní bá wọn máa ṣe ìbátan ọmọ ọ̀láìsàn. Ọlọ́run kó jẹ́ kí àwọn ọmọ wa kí ó wúlò fún wa láyé bí ní kọ̀rọ̀ sàrẹ́ àti gbangba ìkámọ́ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ kí wọ́n jẹ́ orísun ìbànújẹ́ fún wa. Ọlọ́run ṣe àwọn ọmọ yìí ní tútù ojú wa. Ọlọ́run jẹ́ kí arílẹ̀ ayé gbé ní dáadáa, ká tún rí àlùkámọ̀ náà dé sí tó bá lọ́jọ́ gbèdé àlùkámọ̀. Lẹ́ẹ̀kan sí, mo kí bàbá wa tí wọ́n fi competition kan fi sọ ní wọn. Ọlọ́run á jẹ́ kí á gbà ní kó dalẹ̀. Ẹ pẹ́ fún wa nínú ọlá, nínú àlàáfíà,